Ètò àpèjẹ ti òpin ọdún èyí tí wọ́n ṣe ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta òun ló fún àwọn òṣìṣẹ́ àti àwọn olùṣàkóso iléeṣẹ́ tẹlifíṣàn náà láti lè fi ọ̀rọ̀ jẹ omitoro ọ̀rọ̀ lórí ojúnà láti mú ìlọsíwájú bá iṣẹ́ àti ohun gbogbo ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Nígbà tí àwọn òṣìṣẹ́ tí wọ́n sọ ohun tí ó wà lọ́kàn wọn ni wọ́n ti dúpẹ́ lọ́wọ́ àwọn alákòóso fún ṣíṣe ìfarajìn fún mímú ìlọsíwájú bá iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Adelé ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, ìyẹn Kẹ́hìndé Ọ̀nàdá, ni ó gbóṣùbà fún àwọn òṣìṣẹ́ fún àtìlẹ́yìn wọn fún ọdún 2024, èyí tí ó sọ pé kí wọ́n tún tẹ̀síwájú nínú àtìlẹ́yìn náà fún àṣeyọrí ní ọdún 2025. Wọ́n ṣe ìdálọ́lá fún àwọn tí ó fakọyọ ní ẹ̀ka kọ̀ọ̀kan ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta nígbà tí wọ́n nawọ́ ẹ̀bùn sí wọn. Lára wọn ni Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ìjàọlá ti ẹ̀ka ìṣàkóso, Oyinkanṣọ́lá Ògúndèrò ti ẹ̀ka ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ, Abdullahi Akínpẹ̀lú ti ẹ̀ka ìṣúná àti Ganiyu Adéògùn ti ẹ̀ka ìtajà pẹ̀lú Saheed Adésínà ní ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ, nígbà tí Soliu Jimoh gba ẹ̀bùn ní ẹ̀ka ti ètò ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta. Olùdarí ní ẹ̀ka ti ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Doris Olúmọkọ, ni ó gba ẹ̀bùn gẹ́gẹ́ bí alákòóso ẹ̀ka tí ó fọkọyọ.